Bàbá láṣọ, a máa fúnni láṣọ. Bàbá ní kẹ̀kẹ́, a máa bùn ní ogun.
Ìjọ ṣe gbọ́, jọ̀wọ́ yá mi níyàwó rẹ̀, ńjọ ṣe gbọ́.
Ìjọ ṣe gbọ́.
Jọ̀wọ́ yá mi níyàwó rẹ̀, ńjọ ṣe gbọ́.
Ẹ̀dìdì kọ́ ìdí bàbá o. Gàjí, èdì kọ́ ìdí bàbá ń tọ́jú àbúrò mi bílí. Ọmọ ní bílí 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 mi kí òun ọmọ tó ń ṣe jẹ́jẹ́. Àìsí ní ológì ní olókùn wàhálà ìlédìlé èkúté. Àwọn tó ń bá ẹ̀ẹ́dì tẹ̀ ní ìjọ ẹ̀ ń kọ iṣẹ́ àtà Ọlọ́run mú wọn. Gbogbo wọn ló sì fọ́ wá bẹ̀bẹ̀ tó bá ti wá kó ya foríjì wọn ní o. Tó bá ti fọ̀tún bọ́mọ wí ìsì àkà kó ya fòsì fáwọn o.
Mo lè gbé dé inú mi last minute. Mo lè gbàjọ.
Tó bá ti fọ̀tún bọ́mọ wí ìsì àkà ṣàfòsì fáwọn tó bá dé.